Ṣé bàbá leléyìí àbí bálabàla? Is this father àbí fatherless? I don't know. Ṣé bàbá ní Rọ̀gbà yìí àbí bálabàla? I don't know. Ah, oh my gosh. Guys, ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Derin versus Life. Eléyìí ṣe kí ni ó lọ fà? Ẹ ibo lẹ máa ti wá rí Derin versus Life o? Orí Ìrèwọlé Ọláníyan TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní full. No, aunty kini, no, she really try. I really try nínú movie yìí. No, like, this movie is very, very interesting movie. Ẹ̀yin tèmi, ẹ ṣé Derin versus Life ṣó ní apá kejì àbí ó ní? Ẹ tí mo bá yín ṣe ń báyìí náà, ìyẹn bá mi dé gbẹ̀yìn fídíò, ó lè máa fi mọ̀ bí ó ní àbí ó ní. Ẹ̀yin tèmi, ẹ kí n tó sọ dé gbogbo bá ibẹ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan díẹ̀ tó ṣẹlẹ̀ nínú Derin versus Life. Àwọn obìnrin, ẹ jẹ́ ká súnmọ́ wájú síbí. Kí n kọ́kọ́ mọ́rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ náà. Àwọn obìnrin, ẹ jẹ́ ká kọ́kọ́ súnmọ́ bí náà tó 'cause èmi náà obìnrin náà lèmi náà. Mi gbọdọ̀ sọ pé ẹ̀yin obìnrin náà, obìnrin náà lèmi náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ súnmọ́ wájú síbí. Ẹ má yẹ ká fi pé ìfẹ́, I don't know. Ìfẹ́ ti kú tipẹ́, love ti kú tipẹ́. Kò sí ìfẹ́ kankan wèrè kankan níbí kan. Ẹ má yẹ ká máa fi ìfẹ́ wèrè kan, ká máa fi ba life ọmọ, àwọn ọmọ tó, àwọn ọmọ ọlọ́mọ tó fẹ́ wá sáyé. I don't know. Mo mọ̀ bí ẹ understand nǹkan tí mò ń sọ. 'Cause irú Derin nísìnyí, love, love, ìfẹ́, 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 like pé òun nífẹ̀ẹ́ Rọ̀gbà. Òun ló fà tó fi jẹ́, tó fi, and mo ò lè blame ẹ̀ púpọ̀ náà ṣá, 'cause ìgbà tí ó lóyún ọmọ yẹn, wọ́n sì kéré ńgbà yẹn. So wọ́n sì kéré ńgbà tó lóyún ọmọ yẹn. And since then ni Rọ̀gbà ò ti wà responsible. Like ó tún feel pé maybe ó tún padà wá pé kíní, like pé ó máa tún ṣe kíní. But nǹkan tó ń pa, like àwọn obìnrin, I don't know. Tá bá ti ní ìfẹ́ ọkùnrin báyìí, àti fi ẹni yẹn lẹ̀ ó máa ń difficult fún wa. That's the kíní, ó máa ń difficult gan. So ohun tó ṣẹlẹ̀ nínú eré àgbéléwò yìí nìyẹn. Bí èmi ṣe rí sí, ìfẹ́ tí Derin ní sí Rọ̀gbà, no. Like tẹ bá wo movie yìí tó e sọ, like pé ó ti ṣe lot fún bọ̀bọ̀ Rọ̀gbà yìí and kò tún mọ̀ fún náà. Àwọn obìnrin, ẹ má yẹ ká máa rúnrín mọ́ nǹkan tí kò yẹ ká máa rúnrín mọ́. Tá bá ti rí red flag, a máa yẹ kí máa sọ pé love, love wèrè kan. Love ti kú tipẹ́. Ẹ má yẹ kí love máa fún wa ní kíní, but I don't know. 'Cause ìfẹ́ tó ní sí ló ṣe jẹ́ kó máa ṣe kíní ló máa dúró. Olórí burúkú, mi ì fẹ́ ṣépè. Mi ì fẹ́ sọ̀rọ̀ 'cause I don't know. Rọ̀gbà. Oh now, ó máa tó bá yá, á ṣe normal. Tó bá yá, irú èwo ní rádaràda. Tó bá fẹ́ jó ṣàlà, tó bá fẹ́ jó ṣàká kó jó ṣàká. Èwo ní ṣàkàlà ṣókólà àbí I don't know. Like ó máa ṣe, I don't know. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Movie yìí ń bí mi. Like the way tí Rọ̀gbà ṣe ṣe ó ń bí mi nínú. Àbí ẹ̀rí ní ìsìn, ó tún wá rí ọkùnrin tó jẹ́ pé ó, ah, oh my gosh, kò tí wọ 2 weeks tí ọ̀gá Derin wọnú life ọmọ ẹ̀ tó ti ń sáré, like ṣé mi mọ̀ bí ẹ rí, like ṣé closeness yẹn ni màá pè, like I don't know, mi mọ̀ nǹkan tí mo fẹ́ pè. Like bí òun àti Dàpọ̀ ṣe ń ṣe kíní ìyẹn ọ̀gá Derin, like the closeness, the kíní, the vibes, like I don't know. Ìwọ tó jẹ́ bàbá ọmọ gan sef gan, ó wà responsible. Àbí ẹ̀rí, ó kọ̀ ní kó mú lọ sí school fọ́jọ́ kan, fọ́jọ́ Monday kò rí, like ah, àwọn obìnrin, we can do better o.
We can do better. Ní láti máa bí ọmọ fún just anyhow person, I don't know, because of love. Kò ní dáa fún love, kò ní dáa fún ìfẹ́. Èwo ni ìfẹ́ wèrè? Èwo ni ìfẹ́ kíní? Ọkùnrin tó bá ṣe kíní sí, tó bá ti fún ẹ ní, tó bá ti fún ẹ padà, no, you don't need to be in that kind of relationship àbí marriage, I don't know. Báwo ni obìnrin nìkan máa máa love ọkùnrin tí ọkùnrin ò ní love yẹn? I don't know. Which kind rubbish is that one? Which kind pattern is that one? Abẹ́rẹ́ rí nǹkan tó wá lọ tó lọ fà á lẹ̀ báyìí nísìnyí. O kò mọ́mọ́ lọ, kò tí wọ 2 days o tó mọ́mọ́ lọ, tó mọ́mọ́ yẹn sọ́dọ̀ o, lọ́mọ ti miss báyìí o. Like, ah, I don't know. Àwọn obìnrin are really we are really trying o. Àwọn obìnrin try, 'cause no, Rọ̀gbà yìí, ah, very very, I don't know. Kọkùnrin wa kó máa wá responsible, ah ah, ó worst, very worst. Gbogbo nǹkan ló kún ara ẹ̀. Òun náà ni ò wà responsible. Òun ni ìyàwó ẹ̀ máa pè é pé kó lọ bá wọn mú wọn tí kò ní lè ṣe. Òun ló máa kóbìnrin. I don't know. Ah, ẹ̀yin tèmi, tí mo yẹ sọ láti bẹ̀rẹ̀ pé tí movie bá ní apá kejì àbí òní, mi á sọ fún yín ní ó ní apá kejì, 'cause kò gbọ́dọ̀ má ní apá kejì. Ọmọ ti ṣe kinní báyìí nísìn. Mo dẹ̀ tí ń wò, mo ti wò, mo tẹ̀ bí ọmọ yẹn máa bómi lọ tẹ́lẹ̀ ní bí mo yẹn ń wò, but àwọn kidnapper lọ ti gbọ́ ọ́n ní 50 million. Ibo láti fi ṣé wèrè irresponsible man yìí ló máa mú 50 million lẹ̀? Ẹ dákun, ṣé eléyìí tó wà responsible ló máa mú 50 million lẹ̀? So ó lè mọ̀ ní ìsìnkú ọmọ òun. Like, I don't know. So ẹ̀yin tèmi, kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú apá kejì báyìí? Ṣọ́ máa àmọ́ bí ọ̀gá Dẹ́rìn máa help wọn láti kówó lé, àbí kí lẹ́yìn ro? Ẹ̀yin tèmi, ntẹ́yìn bá rí sí eré àgbéléwò, ẹ jẹ́ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Bí mo yẹ sọ, Derin versus Life ó ní apá kejì and mi lè wait o. Àǹtí Ire, ẹ bá wa drop, ẹ dákun. We cannot wait. Like, mo fẹ́ no movie yẹn kàn ó kọ́yàn ní a lot o, ó kọ́yàn ní a lot. Like, ìyẹn gbọ́dọ̀ lẹ́nu níbẹ̀. So ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ bá fẹ́ wò Derin versus Life, ẹ orí Ìrèwọlé Ọláníyan TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Guys, ẹ lọ wo movie. This movie is very very interesting. Like, you will learn a lot nínú movie. Ẹ máa learn a lot nínú movie yìí. Like, ẹ lè wo kẹsàn pé waste data yìí, no. Ẹ mọ̀ pé ire náà, ẹ mọ̀ ire náà, Ire mi dé aláríyá. You people know me say I no dey mi ń gbé rubbish wá síbí báyìí náà. So ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún everybody pé ibi tẹ́ ti ń mú owó tẹ́ ti fi ṣe data kò ní tán bí apò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Àbùdún tó lóko, àbùdún tó lọ́sàn-án máa bùkún every one of you láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀, ire o. Clock it, bye bye.